Inshallah.
A sì tu
Hello, salamu alaikum.
Aleykum salam.
Sport FM, kí ló kọ rẹ?
Malik láti Zongo ló ń pè.
Malik láti Zongo.
Malik láti Zongo.
Bẹ́ẹ̀ ni sà.
Ìyàtọ̀ wo ló wà láàrin adhan àti ìkọ́mọ̀?
Ìyàtọ̀ tó wà láàrin azan àti ìkọ́mọ̀. Ó ní wípé ìkọ́mọ̀ ní kọ́díkọ́mọ́ tún sọ́lá, kọ́díkọ́mọ́ tún sọ́lá. Ṣùgbọ́n azan ò ní.
Ìyàtọ̀ míì.
Ìyàtọ̀ ó tún sí ní wà ń bẹ̀.
Ìyàtọ̀ tó tún wà ń bẹ̀ ni wípé a máa pe àwọn ọ̀rọ̀ tó wà ń bẹ̀ lẹ́ẹ̀mejì bí Allahu Akbar, Allahu Akbar lẹ́ẹ̀mejì, ṣùgbọ́n ní ìkọ́mọ̀ ẹ̀kan la mọ̀ pé.
Ah.
Adúpẹ́ lọ́wọ́.
Wa mọ̀mọ́.
Kí ló kọ rẹ?
Kí ló kọ ẹ?
Malik láti Zongo nígbà.
Malik láti Zongo. Ṣé pẹ̀lú Yorùbá tó tiẹ̀ ń sọ ohun Yorùbá òun dùn mọ́ mi pọ̀. Ẹ̀yìn wọ́n fún ọ ní akínní bá fún ọ ní ìsìná. Ó dáa, wọ́n fún ọ ní Quran, màá tún wá fún ẹ Màá tún wá fún ẹ ní macaroni 6 sórí ẹ̀.
Allahu Akbar.
Allahu Akbar.
Ẹ ṣe o. Dọ́kà kúbla káyìrà.
Àmín.
Allahu Akbar. Ẹ ṣe sà.
Ọlọ́run ló ṣe o.
Ọlọ́run ti sọ́wọ́.
Àmín o.